A fẹ́ sọ̀rọ̀ nípa 99 name of Allah. Àwọn ọmọ Allah gangan ni wọ́n gbọ́, wọ́n gbóhùn sókè, ni wọ́n sọ̀rọ̀ sókè pé kí ni ìtumọ̀ 99 name of Allah. Wọ́n wá tú àwọn ìtumọ̀ orúkọ kan tẹ́ni bá gbọ́ bó ṣe ń sáǹdì létí, kò sẹ́ni tí ó fẹ́ sọ ọmọ rẹ̀ lórúkọ Saudi mọ́. A dẹ̀ ń sọ fún yín always, tá a bá ń sọ̀rọ̀ la máa ń sọ fún yín. Ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin sísítà wa tẹ̀ ń sábíamọ́, ẹ yé pé àwọn àáfàá kéwu tọrọ jẹ yìí kán wá sórúkọ ọmọ fún yín mọ́. Orúkọ àlùjọ̀ọ̀nù náà ń sọ àwọn ọmọ yín, orúkọ tí ò bá làákàyè mọ́. Lẹ́rìí àwọn ọmọ mi tí ọmọ ṣe wọ́n ran wọ̀nran, tí ọmọ ṣe bí ìjà náà mọ̀ dàlúrú kiri. Ó yẹ yín. So mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ kọ́ ló mọ́ dàbí pé yọ́báyá èèyàn tún ta bá àwọn kan. Bẹ́ẹ̀ ẹ jí ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Allah tí wọ́n ń tú ìtumọ̀ 99 name of Allah tí wọ́n ń tú fún wa. Let's go.
Where do we find this, brother? Doesn't sound like God to me. How can God be arrogant? Name number two. Name number two, Ad-Dar, the distresser, someone who distresses you. Should God not give you comfort? A true living God, yeah.
Not only that, he's the one that, another meaning for it, he's the one who caused you harm.
Yes, yes, exactly. Here, name number three, Al-Mudhil or Al-Muzil, the humiliator. God will humiliate people. Doesn't sound like God to me. It sounds like Satan again. And very famous one, number four, Al-Makir, the deceiver, right? The deceiver. Brother, you are an Arabic speaker. I'm an Arabic speaker. When you use the word makr in any context, is it a negative thing? Is it an evil thing to use?
Of course, I mean, I dare anyone to go to an Arabic-speaking president or a boss, just a boss in general at your workplace and say, hey, you look like a makir, a deceiver to me. And let me know if that boss took it lightly and took it positively. If they don't take it that way, how can you call Allah this way?
Yeah. And Allah in chapter 3, Surah Ali Imran, ayah 54, he used this name. Look, وَمَكَرُوا وَمَكَرَ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ. And Muslims will do all kind of mental gymnastics and duct taping using false translation. No, the meaning is not planned. As you see on the screen, this is a false translation. Any Arabic speaker, and the brother already explained it. Allah is clearly the best of deceivers. So he is the deceiver, as we showed you in the last slide. So Allah is the best deceiver, meaning nobody can out-deceive Allah. Again, another proof that Allah is Satan. And the last name, this is the one that I gave Allah, and I have proved why I'm giving it to Allah. Al-Fattan, the mischief maker. Brother, when you hear such a name, is this fitting for a living God who should be all-loving, all-merciful?
Of course not. And here is the troubling part. They call those the beautiful names of Allah. What is so beautiful about these?
Yeah, exactly.
Ẹ bá wa bí wọn o.
And this information, you see why I gave Allah this name.
Àwọn ọmọ Arabu náà ń sọ̀rọ̀ yẹn o. Àwọn ọmọ Arabu, àwọn Arabic scholar, àwọn náà ń sọ̀rọ̀ yẹn.
If we go to the following slide here, look what it says.
Tá a bá sọ̀rọ̀ ń ṣe ẹ máa lé wa kiri.
وَجَعَلْنَا بَعْضَكُمْ لِبَعْضٍ فِتْنَةً.
Ṣé ń gbọ́?
You hear the word fitna?
Of course not. And here is the troubling part. They call those the beautiful names of Allah. What is so beautiful about these?
Yeah, exactly. And this information, you'll see why I gave Allah this name. If we go to the following slide here, look what it says. وَجَعَلْنَا بَعْضَكُمْ لِبَعْضٍ فِتْنَةً. You hear the word fitnatan? So who is Allah, who is causing the mischief? Fitna means mischief, right? In the lands, let's say Allah is the one causing mischief among human beings. So again, do you see why I gave Allah the mischief maker his name?
Yeah. And look how the translators usually do, again, mental gymnastics here. They call it trial. No, no, no. There is a different word for that.
Trial.
Tajriba, imtihan, ikhtibar.
Exactly.
Those are the words that will be translated as trial, not this one.
Yeah, exactly. And you see here, the word is fitna, fitnatan. So Allah is the one. I want to, for everybody to make it clear. Please focus. It clearly says that Allah is the one who is causing fitna among the people. So do you see why I gave Allah the last name Al-Fattan, the mischief maker? So he is the one who is causing mischief, trouble among people. And this is, as you see, another disaster for any Muslim who will claim that Allah is the perfect God.
No, it's not perfect. Ṣé ń gbọ́? 99 name of Allah tẹ́ ń fún àwọn ọmọ nìyẹn, tẹ́ fún gbogbo wa. Àwọn orúkọ tẹ́ pé ìtumọ̀ rẹ̀ ò make sense. Láfi máa sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ fún lórúkọ 99 name of Allah, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ túmọ̀ orúkọ yẹn o. Àmọ́ túmọ̀ ẹ o, àkànjọ orúkọ ni èdè orúkọ Arabic, orúkọ tó gbé wa wà lìjẹ́ náà ni. Tó dẹ̀ ti sọ fún wa pé èdè Arabic lásọ lálìjẹ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ lè ṣèdè Arabic láàrin ìṣẹ́jú kan. Àwọn orúkọ bíi dàlúrú, scatter everywhere, olórí àwọn obìnrin, ẹ orúkọ tẹ́ ń pe Allah, 99 name of Allah. Ẹ jí ká rorí, Islam ò mú nǹkan kan wálé ayé wa di pé ó wá destroy ilé ayé wa lọ. Ẹ wá jáde torí pé sí báwọn ọmọ Arábù ló ń sọ̀rọ̀ yìí, wọn ò ṣe mọ fi kú, wọn ò ṣe pé àwọn pa wọn, wọn ò ṣe pé kí wọ́n wà tọrọ àforíjì. Ihun tí wọ́n kà ni wọ́n ń tú. Ẹ gbá àǹfààní ẹbí ìwé nìkan káwọn kan jáde kan túbá. Kódà Muyideen ní Àgbàlá Gabriel is better than Muhammad. Bá à ń fi Muhammadu yìí àtúnfi wé àwọn èèyàn gidi táyé wọn sùn wọn lọ́wọ́ ìyá wa fi Muhammadu gan àtẹ̀rí ń ta lè fi wé, torí gbogbo ìwà burúkú tó wà lọ́wọ́ bọ̀bọ́ yìí kò sí ẹni tó lè wúrú wà yẹn nílé ayé ta wà yìí tí ò nílò ẹ̀wọ̀n. Ẹni tó bá bí dánú yín kó lọ fi ọmọ ọdún 6 náà kọ́ mọ bá sùn lọ́mọ ọdún 9. Ẹni tó bá bí dánú yín kó lọ jalè. Ẹni tó bá bí dánú yín kó lọ bá òkú sùn. Ẹ jáde kẹ́ lọ ṣe. Ẹ má wá gbé, ẹ má wá, ẹ lè threaten anybody. Ẹ lè threaten anybody. We have right to talk. We have right to say whatever we want. Nigeria is not a religious country. Ṣé ń gbọ́? Kẹ má halẹ̀ mẹ́nìkan èyí tí ó bá níṣẹ́ nú yín kó lọ kọ́ iṣẹ́. Èyí tó bá dẹ̀ ti kówó jọ kẹ lọ bẹ̀rẹ̀ business. Ẹ̀yà aláìfẹ́ kan ṣe ẹ̀ ń defend àṣà lásán, inú yín dẹ̀ ń dùn. Ṣé rò pé àwa máa dákẹ́ fún yín ni? Àwọn ọmọ àlá àwọn tún jáde yìí, wọ́n á condemn gbogbo orúkọ orí burúkú tẹ̀ ń fún wa. Orúkọ òṣì, orúkọ òfò, irọ́ òṣì, irọ́ burúkú tẹ̀ ń pa kiri. Ẹ lọ kọ́ iṣẹ́. Kò sí gbogbo àgbáyé àwọn èèyàn ń kọ́ iṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́. Àní gbogbo ẹ̀yin yọ̀ǹgì àfà tẹ́ ń lọ́hùn pọ̀ kiri lórí social media, ẹrúkẹrú abèdèkéde lẹ́nu, ẹ lọ kọ́ iṣẹ́. Ṣé ń gbọ́? Ẹ lọ kọ́ iṣẹ́. Gbogbo wa yìí náà la kọ́ṣẹ́, ẹ̀yin náà ẹ lọ kọ́ṣẹ́. Ẹ̀yin tọ́ kò sí ẹni tí ọmọ Yorùbá tí ò ní ọpọlọ ló máa pè yín síbi ìkómọ kí ábòhùn sorúkọ ọmọ òun lórúkọ. Èèyàn méjì ló máa ń bímọ. Tẹ́ bá ti lóyún, tíyàwó yín bá ti lóyún, ẹ plan orúkọ gidi, orúkọ Yorùbá rẹwà. Ẹ fọmọ yín lórúkọ Yorùbá tó bá rẹwà, tẹ́yìn kí ó lè sọ̀túnmọ́ rẹ̀, torúkọ yẹn kí ó yí ẹ̀yin gan yégéyégé, tí ò ní nídìí pé ẹsẹ̀ mọ̀ lọ́pẹ́ nìkẹ́ kó wá túmọ̀ orúkọ yẹn fún yín. Ẹ jí ká ronú náà, ilé ayé ti lajú ju gbogbo òṣì yẹn lọ. 99 name of Allah, àwọn bá destroy olórí àwọn obìnrin. Allah yìí gẹ ọmọdé obìnrin lọ, iṣẹ́ dóbòdóbò lọ́rẹ́ mọ́ ọmọdún. Ẹ tí ì rí kankan, àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni. Dúró dòmí mò ń bọ́ ta ìlèjà kọ́ o. Àwa dúró re o, àárọ̀ o, àṣàfógun arógun yọ̀lá wa o. Bẹ́ẹ̀ ṣe pọ̀ bí eṣù yẹn, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ pọ̀ kẹ́ ṣe lọ kọ́ṣẹ́. Ẹ lọ kọ́ iṣẹ́, ẹ yé threatening ìlú mọ́, ẹ yé fariwo disturb ìlú mọ́. Go and give the leader support. Ẹ lọ support ìjọba Nàìjíríà, ẹ lọ ṣiṣẹ́. Àwa tún ti múra báyìí, à ń lọ bí iṣẹ́ nìyẹn, ó tún dìrọ̀lẹ́ ká tó dé.